Welcome to Agidigbo FM Ibadan YouTube channel. Remember to like, share, and subscribe.
Kí ló wá ṣẹlẹ̀ gangan?
Ẹ ṣé Aláàjì. Ọmọ ẹ̀gbọ́n mi tí mò ń sọ̀rọ̀ rẹ̀, ó ti wà nílé ọkọ láti bí ọdún 12. Ìgbéyàwó oníṣùlọ́kà sí ni, olórùka tó ní pẹ̀lú. Wọ́n sì jọ ń gbé àtọkọ àtìyàwó tí ò sí wàhálà. Ìgbà tó tó nǹkan bí ọdún 2.5 sí ìsìn, ìwé kan jáde fún wọn láti kọjá lọ sí United Kingdom. So ẹ̀gbọ́n mi dẹ̀ dìde.
Ẹ máa bá mi mind microphone yẹn dáadáa láti máa sọ̀rọ̀ síbẹ̀.
So ẹ̀gbọ́n mi dẹ̀ dìde, tó jẹ́ bàbá ọmọdé yìí àtìyàwó ẹ̀, torí ìyàwó wọn ti wà ní ọ̀hún tẹ́lẹ̀ ń tiẹ̀. Ṣùgbọ́n gbìyànjú lọ́tún ló sì, àtọkọ àtìyàwó wọn kọjá lọ sí
United Kingdom, àti ọmọ ẹ̀gbọ́n yín àti ìyàwó ẹ̀.
Àtìyàwó ìyàwó rẹ̀ yẹn, òun lọ́mọ bọ̀dá tèmi tó jẹ́ obìnrin.
Àti ọmọ ẹ̀gbọ́n yín àtọkọ ẹ̀.
Wọ́n lọ sọ́hùn. So wọ́n dẹ̀ wà ń bẹ̀, wọ́n dẹ̀ ń gbégbé àlàáfíà. So ṣàdédé lọ́dọ̀ pé ó come across pastor kan ní Nàìjíríà ń bí, láti sì bẹ̀rẹ̀ sí jọ ń communicate.
Lórí Facebook kọ́?
Àti gbogbo ẹ̀. So communication yìí sá ń lọ wẹ́rẹ́dẹ̀ wẹ́rẹ́ wẹ́rẹ́dẹ̀ wẹ́rẹ́. So ìgbà tó yá ló di pé ọmọ bọ̀dá mi yìí tó jẹ́ obìnrin yìí fi tó ẹ̀gbọ́n mi létí pé ohun ọ̀mọ̀mọ́ tó ń lọ láàrin ìyàwó òun àti pásítọ̀ ìmọ̀. Láàárọ̀ pásítọ̀ lórí ìpè, lọ́sàn-án pásítọ̀ lórí ìpè, lóru pásítọ̀ lórí ìpè. Orí ìpè náà sá ti ń fà sọ́tún fà sósì, ló fi di wípé ọ̀rọ̀ bàbá àtọmọ ò fẹ́ yẹra wọn mọ́, ọ̀rọ̀ ìyá sí ọmọ náà kò fẹ́ yẹra wọn mọ́. Aláàjì, kì í má fàgùn, bí eré bí àwàdà, ọ̀rọ̀ ìfẹ́ ti pásítọ̀ ó kó sọmọ wa lórí, débi pé ọmọ yẹn sọ wípé òun ò fẹ́ ọkọ òun mọ́, pásítọ̀ ló kù tóun fẹ́ fẹ́.
Pásítọ̀ tó wà Nàìjíríà
tó wà Nàìjíríà ń bí. So
Ìgbéyàwó ọdún mélòó?
Ó ti lọ ọdún 12. Ìgbéyàwó ọdún 12, wọ́n dẹ̀ ti wà ní UK ní ìsìn lọ bí ọdún 2, ó ti ń lé díẹ̀. So màmá náà dẹ̀ wà ní ọ̀hún yẹn náà pẹ̀lú wọn.
UK
So ó ti máa ń lọ visit Tó jẹ́ ìyá ìyàwó, kò lọ mọ́.
tó jẹ́ ìyá ìyàwó. Ọlọ́dọ̀ yá rẹ̀ mọ́.
Kò lọ ọbẹ̀ mọ́. Ilé tí ń gbé, ó yà bàrà kú ń bẹ̀.
Ó kókó onulé.
Ó kókó onulé.
Tóun àtọkọ ń gbé.
Ó tún gbalé síbòmíì.
Ọmọ ń kọ́?
Ọmọ ti wà ní, ó ní òun ò fẹ́ kí ọmọ òun ó lọ sí secondary school lọ́hùn, pé ìwé mi ò ṣe dáadáa.
Wà Nàìjíríà.
Wọ́n wà lọ́dọ̀ wa ń bí. Tí ó ní òun fẹ́ kán kàwé ń bí, pé ìwé ọ̀hún kò ṣètò.
Ìwé ọ̀hún ò ṣe tó kí No, Ìwé dáa, ó fẹ́ káwọn ọmọ kọ́ kán lẹ́kọ̀ọ́ dáadáa bí kan tó lọ.
Pé ìwé ìsọwọ́. Pé Tó bá yẹ pé bí yunifásitì òun lè gbára pé but primary level àti secondary level sáfẹ́ kó jẹ́ síbí ni wọ́n máa fi wà lọ́dọ̀ wa.
Ẹ̀kọ́ lé.
Wọ́n ṣàṣe di pé ó mú kó ní àkàtà ọkọ ẹ̀ nìyẹn, tó fà fi di pé kọ̀ wá sí pásítọ̀ yìí ni. Tó bá ti wá di pé pásítọ̀ ń pè, pásítọ̀ ni ọmọ bọ̀ wá Nàìjíríà. Àwọn òbí ní kí ló fẹ́ wá sí Nàìjíríà, àsìkò àti tó ìwé ẹ̀ ti tó, gbogbo tó fi tòwé wọ́n ti ṣètò ẹ̀. Ó lóun ò tòwé, kò sáǹbà Nàìjíríà ni. Kí ló fẹ́ wá sí Nàìjíríà? Orí níta sáwọ̀ rí ní èyí tẹ̀mí wò ń bẹ́, Aláàjì.
Iná ti bọ́ sí ilé tí a sọ.
Ó ti pọ̀ jù, torí pé nílẹ̀ Yorùbá àwọn bàbá wa ń pe kinní kan ní amúnimúyè, bí ẹni kò ti mú níyè ni o.
Kankan lè wọ iná jó mọ́. Wàràwàrà lọmọdé tó kó èsìsì bọ̀.
Olùsàlálá ni o.
Ayé ọdọ olùsàlálá.
Ní fi ń sàlálá.
Bí kinní kan bá sùn àfọ̀rọ̀ kinní kan sàlálá.
Kò sí nǹkan míì. Ọ̀rọ̀ rẹ̀ ló kù báyìí. Òun ọba wa.
Àfọwọ́fọ̀nà kan kì í dára dúró.
Bàbá ìgbà wa, bàbá ó lákùdá àyà lọkọ ẹ̀.
Pásítọ̀ ló sọ pé àkúdà yà lọ́kọ ẹ̀.
Bẹ́ẹ̀ ni, ọkọ tó ti fẹ́ látọdún 12.
Òun wá ló wà fẹ́fẹ́, ó ti darí, ó ti darí ọrùn.
Gbogbo owó tó ń pa.
Gbogbo iṣẹ́ tó ń ṣe lọ́wọ́.
Ọwọ́ pásítọ̀ ni o.
Ah, oh God, ìyàwó ọmọ yẹn ti kó ọwọ́ ni.
Ẹ gbà wá o, n tó gbé díbí ọmọ ẹ̀gbọ́n mi ni o.
Ṣé àmọ́ kọ pásítọ̀?
Bẹ́ẹ̀ ni sà.
Ẹ mọ̀?
Bẹ́ẹ̀ ni.
Ẹ ti pé pásítọ̀.
Ó ní òsì kan tẹ́lẹ̀ ṣe fún wa.
Bẹ́ẹ̀ ni.
Kí wọ́n ló kọ pásítọ̀ tó fẹ́ fàyàwó ọmọ ọlọ́mọ wá láti ẹ dákun ẹ̀ ńgbà náà?
Pásítọ̀ Ṣèyí Ògúnlànà ni jẹ́.
Òun àti yẹ.
Pásítọ̀ Ṣèyí Ògúnlànà.
Bẹ́ẹ̀ ni.
Tóyìn Ògúnlékè.
Ìyẹ́ sì ń jẹ́.
Wọn ti jinlẹ̀.
Ẹ́?
Ìyá ẹ̀ sọ pé ìfẹ́ wọn ti jinlẹ̀.
Ìfẹ́ obìnrin tó wà nílé ọkọ lọ́hùn.
Ìyàwó olórùka.
Òun ò lè tí níyàwó rárá o.
Ah.
Court wedding, church wedding, gbogbo ẹ̀ ló ṣe.
Pásítọ̀ Ṣèyí Ògúnlànà.
Bẹ́ẹ̀ ni.
Níbo ló ti ṣe pásítọ̀?
Kò ní chọ́ọ̀chì kan pàtó, torí àlèdàkọ chọ́ọ̀chì ẹ̀, kò ní chọ́ọ̀chì wọ́n gbà síbẹ̀ torí tá a bá So ló ní chọ́ọ̀chì.
Ok, torí kìí ṣe chọ́ọ̀chì tiẹ̀.
Òní chọ́ọ̀chì.
Àwọn tó sì ní chọ́ọ̀chì gan ọ̀faramọ́ pé ń gbóná ti àwọn orí inú Bíbélì pé ọmọlẹ́yìn Jésù tó pèrè pásítọ̀ àpọ́sù yóò gbàyàwó ṣiṣẹ́ ìrànṣẹ́ kọ́fẹ́ tiẹ̀ ni. Bàbá ọmọ sì ló wọ̀n fọ́ sí, ìyá ọmọ ló wọ̀n fọ́ sí. Bẹ́ẹ̀ bá fẹ́ gbóhùn ìyá ọmọ gan tán jọ wà ní kíkẹ́ ní ìsìnbá náà fún mi fòkẹ́ gbóhùn
Ẹ jẹ́ pé jẹ́ gbóhùn wọn, ẹ jẹ́ gbóhùn wọn.
Jẹ́ gbóhùn já gbóhùn.
Pásítọ̀ Ṣèyí Ògúnlànà, àbí kí náà pè wọ́n?
Bẹ́ẹ̀ ni.
Pásítọ̀ Ṣèyí Ògúnlànà, bẹ́ẹ̀ wá rírọ́ ńlá tí wọ́n pa mọ́ yín ni.
Ìyá ọmọ ló fẹ́ sọ̀rọ̀.
Pásítọ̀ Ṣèyí Ògúnlànà, wọ́n mọ̀ parọ́ mọ́ yín. Ee, kò jẹ́ jòótọ́. Pásítọ̀ Ṣèyí Ògúnlànà, níbo wọ́n ń gbé?
Wọ́n ń gbé ní Olúwo ní Òkè Wùsì lólúwo.
Jẹ́ Ìbàdàn yìí náà?
Nìbàdàn náà ni, Olúwo tọ̀nà ọ̀fẹ́.
Ẹ ah, ó ti kọ́ ti padà.
Ẹ bá ń ṣe mọ́mọ́.
Pásítọ̀ Ṣèyí Ògúnlànà tí wọ́n ń gbé ní Olúwo Òkèwùsì, Olúwo ọ̀nà Ẹgbẹ́dá. Pásítọ̀ Ṣèyí Ògúnlànà, eléyìí mọ̀ tún lágbára.
Ìyá ẹ̀ lọ hospital Ojú Adé maternity clinic lókè Wùsì ńbẹ̀.
Ní Òkèwùsì kan náà.
Bẹ́ẹ̀ ni.
Lẹ́gbẹ̀ẹ́ ilé wọn.
Pásítọ̀ Ṣèyí Ògúnlànà. Ok ma.
Ẹ káalẹ́ o, bàbá mi.
Ẹ káalẹ́ ma.
Ẹ káalẹ́ o.
Yes ma.
Ah, ẹ pẹ́ fún wa o.
Àmín.
Ara àwọn fans yín ni mí o. Mi ì lè ṣe kí n má wo sójà bẹ́ẹ̀ tó kàn wá.
Ok.
So nǹkan tó ṣẹlẹ̀ nígbà tá a wà ń bí wàhálà yẹn bẹ̀rẹ̀ láàárín òun àtọkọ ẹ̀. So ọkọ á ní ojoojúmọ́ òun àtẹni ẹ ló jọ máa ń sọ̀rọ̀. Ká má fọ ọ̀rọ̀ gùn àti ẹ̀ka sí nǹkan kan náà, bóyá a kàn rò pé tẹ̀mọ̀ pé bóyá ó kàn mọ́ ni. So ó kàn jẹ́ kan nìkan wá jí ló bá ń sọ fún wa pé ẹni tó máa fẹ́ nìyẹn. Ah, ẹni tó máa fẹ́ kẹ̀. Ìjà yìí lágbára gan bí.
Ẹni tí ó fẹ́ lẹ́yìn tó wà nílé ọkọ.
Bẹ́ẹ̀ ni.
Hey, yọ wà sábọ̀ Nàìjíríà láti UK.
Bẹ́ẹ̀ ni.
Even ó tẹ̀ ti ra ticket níbi tó tẹ̀ tó wá lé dé nìsín.
Ah!
Ṣà ń lọ ni. Kò wojú èmi àti bàbá ẹ̀ rí. Ó sọ̀rọ̀ sí wa gan.
Ah!
Kò tẹ̀ fẹ́ rántí anybody mọ́. Kò fẹ́ rántí anybody mọ́.
Ah!
Ó lóun ti ra ticket pé òun ló ní kò sẹ́ni tó lè dá òun dúró.
Ah!
Ibi tó tẹ̀ tó wá ń purọ́ sí, ó ní ẹ̀mí mímọ́ ló ń darí òun.
Ah! Ẹ̀mí mímọ́.
Orúkọ máa yí ló dẹ̀ máa ń dá lójoojúmọ́.
Ó kọ wọn ní mọ́dámà.
Orúkọ Ṣèyí ni o.
Òkèwùsì.
Ṣèyí ni o.
Pásítọ̀ Ṣèyí Ògúnlànà lókèwùsì ní Ẹgbẹ́dá.
Ṣèyí.
Wọ́n ní sí Òkèwùsì 1 àbó Òkèwùsì 2?
One.
Òkèwùsì 1 ní ẹ pé Òkèwùsì 1.
Èmi ò mọ̀ òkè tó wà o.
Ah.
Mi ò mọ̀ òkè tó wà o.
Ẹ ní píkṣọ pásítọ̀ tí Tí wọ́n lo sàlálá.
Àti mo píṣọ. Sàlálà gidi ni o, àwọn ló wà. Sàlálà gidi ni o.
Èwo ni?
Hey. Kí lọmọ yín ló dé? Kí lọmọ yín ló dé gangan? Kí lọkọ ẹ̀ gangan ṣe fún un?
Tó bá ti lálàá ní báyẹn ló ṣáà máa fún ní ọ̀rọ̀ tí ò yẹ kó gbọ́ pọkọ òun tí ọkọ ẹ̀ ti kú, àkúdàáyà ni. Ẹ wo, it's a long story, sir.
Ṣé ìgbà tí wọ́n ṣe wedding, ṣé àwọn ẹbí ọkọ ò tẹ̀lé wá ni?
Ah, tá a gba sùn, tá a gba gbogbo ẹ̀.
Ibò ló ṣe àdàkúdàáyà.
Ah, Ọlọ́run má jẹ́ ká kó sọ́wọ́. Ẹ ṣáà gbà mí nìkan tí mo fẹ́ sọ, ẹ gbà mí.
Ah.
Mo mọ̀ pé ẹ ń gba àwọn èèyàn, ẹ gbà mí, eléyìí ti kọjá agbára wa, ẹ gbà wá. Oko tí ẹ gbọ́ nǹkan kan mọ́ ti di létí.
Ah.
Kò gbọ́ nǹkan kan mọ́, ó ti kúrò ní ọkọ o, ó lóun ò fọkọ mọ́. Ó dẹ̀ wá lẹ́ni tó máa fẹ́ nìyẹn o, ẹ ṣàánú wa o.
Ok, ẹ gbà.
Ayé ò tẹ̀ gbọ́dọ̀ bá wa gbọ́.
Ayé ò gbọ́dọ̀ bá yín gbọ́.
Kò tẹ̀ ṣe gbọ́, ah, kò ṣe gbọ́ létí.
Ah. Pásítọ̀ Ṣèyí Ògúnwùsì.
Ògúnlànà.
Pásítọ̀ Ṣèyí Ògúnlànà ní Òkèwùsì 1 ní Ẹgbẹ́dá Olúwo. Pásítọ̀ Ṣèyí Ògúnlànà ní Òkèwùsì 1 ní Olúwo. Àwọn rèé o, ó rèé o. Ẹ̀yin tá à ń béèrè pé ẹ fẹ́ mọ Pásítọ̀ Ṣèyí Ògúnwùsì Ògúnlànà, Pásítọ̀ Ṣèyí Ògúnlànà nìyẹn o. Pásítọ̀ Ṣèyí Ògúnlànà, irọ́ wọn pamọ́ yín, ẹ̀yin sèèyàn bẹ́ẹ̀. Ah, pásítọ̀ nìyí náà. Níjọ́ ní ó ṣẹlẹ̀ pẹ̀lú obìnrin kan tóun náà kó sọ́wọ́ Ẹ̀yìn oníṣẹ̀ṣe kan, babaláwo ló ń tọ̀hún, tó wà nìbàdàn bíi téèyàn náà ra tíkẹ́ẹ̀tì láti London àbá Amẹ́ríkà, London náà ni, tó wá Nàìjíríà, tó fọkọ rẹ̀ lẹ́ńbẹ̀. Bá a ṣe ké náà níjọ́ náà o, nígbà tó ṣe tó oníṣẹ̀ṣe akígbe o. Ṣọ́ọ̀ṣì tí pásítọ̀ Ṣèyí Ògúnlànà ti ń títí bá wọn ṣe pásítọ̀, ẹ dákun o, mo fẹ́ dákọ̀ ilé ìjọsìn yín báyìí o. Ẹ jẹ́ dákọ̀ ilé ìjọsìn yín báyìí, torí pé bí èèyàn bá ń ṣe pásítọ̀ nílé ìjọsìn yín tó ń wúrú wà báyìí, ó sọ fún wa irú tí ilé ìjọsìn ọ̀hún jẹ́ ni. Ó sọ fún wa irú ẹ̀kọ́ tẹ̀ ń kọ́ wọn nílé ìjọsìn yẹn. Ó dẹ̀ ń sọ fún wa irú ìtọ́ ṣeé ṣe kó tún máa ṣẹlẹ̀ tí àwa ò mọ̀. Ṣùgbọ́n mi ní dákọ̀ ilé ìjọsìn yẹn náà no, nítorí pé mi ì tí ì gbà pé lóòótọ́ ni pásítọ̀ yìí ṣe tí wọ́n ló ṣe. After all, àti obìnrin yẹn bóyá o lè bá a sọ̀rọ̀ sẹ́yìn ní nọ́mbà wọn. After all, obìnrin yẹn nìsín àti ìrí pásítọ̀ náà dẹ̀ ní kò tí ì yọjú. Ṣùgbọ́n dẹ̀ méjì tá a pe pásítọ̀ yìí tí ò yọjú, amúlẹ́tà lọ lákọ̀ọ́kọ́, amúlẹ́tà lọ lẹ́ẹ̀kejì, kò tí ì yọjú. Pásítọ̀ Ṣèyí Ògúnlànà, àwa fún wọn láǹfààní láti wá sọ̀rọ̀ lónìí kí pásítọ̀ Ṣèyí lè mọ̀ pé àwọn tó ń mú lẹ́tà wá Àgídìgbò wọn ti ń wá lóòótọ́. Ẹ̀sùn tá a sì kọ́nu lẹ́tà pé wọ́n lẹ́sẹ̀ òun náà la tún ń sọ lórí rédíò yìí. A sọ pé lóòótọ́ lẹ́sẹ̀, ṣùgbọ́n à ń sọ pé wọ́n lẹ́sẹ̀. Ẹ̀yin náà wá gbéra báyìí bí obìnrin náà ti fẹ́ gbéra ní London tí ó ṣe kankan léwé iná jó mọ́ òun, ẹ̀yin náà wá ṣe kankan léwé iná jó mọ́ láti ọ̀dọ̀ tí náà. Ọmọ màmá
Tóyìn Ògúnlànà, Ojú Adé hospital.
Ọmọ màmá Tóyìn Ògúnlànà.
Ògúnlékè.
Ọmọ màmá Tóyìn Ògúnlékè.
Ojú Adé hospital.
Tí wọ́n ní Ojú Adé hospital tó wà ní Òkèwùsì 1.
Ojú Adé. Òkèwùsì 1.
Màmá kókè lè mọ̀ pé ìlà ń pè ní o. Ẹ dákun, ẹ sọ fún bọ̀dá Ṣèyí, pásítọ̀ Ṣèyí, kí wọ́n yọjú sí wa. Màmá, tó bá sì da, ẹ̀yin náà lè tẹ̀lé wọn náà pé irọ́ náà pamọ́ ọmọ yín kàn náà yọjú sí wa. Ó rí bákan o, ìgbéyàwó ọdún 12, kí wọ́n sọ fún wa, kí wọ́n sọ fún wa pé àjọ wúra wa ni náà, mi ò lóhùn kankan fún náà. I love her, she love me. Ǹjẹ́ ìránṣẹ́ tí mo gbà, ó sọ pé ìyàwó tó wà ní ọkọ ni kí n fi bẹ̀rẹ̀, kí n dẹ̀ gbá kọ́kọ́. Just tell us and so we are good. Abẹ́ gẹ̀ẹ́tẹ̀, pásítọ̀ Ṣèyí Ògúnlànà, à ń retí yín o, àti ìgbà bẹ́ẹ̀ à ń retí yín. Ṣùgbọ́n pending the time, sir, ẹ sọ fún àǹtí tí wọ́n wà lọ́hùn tí wọ́n náà ti ra tíkẹ́ẹ̀tì, ẹni kan sì hold on, kan sì hold on, kán má ti wá, kó mọ̀ jẹ́ pé wíwálé wọn ní ọ̀bàṣẹ́ ìránṣẹ́ yín jẹ́. Abẹ́ gẹ̀ẹ́tẹ̀, èyí tá à ń sọ ń jò ní ìta ní babaláwo kan ló pé ìṣe ni àwọn aláwo dìde, àwọn aláwo dìde, wọ́n wá sórí ètò yìí, wọ́n làwọn ò faramọ́. Kódà nínú ẹbí babaláwo gan, àwọn gan dìde pé láyé kò lè ṣẹlẹ̀. Mo láyọ̀ láti sọ fún yín pé obìnrin yẹn ti wà ní London padà pẹ̀lú ọkọ rẹ̀, ó ti wà ní UK padà pẹ̀lú ọkọ rẹ̀, tí wọ́n tiẹ̀ tún ń pè wá gan, táwọn ẹbí ìyàwó, ẹbí ọkọ ń pè wá pé ká bá wọn yọ fọ́nrán òun kúrò lórí àtẹ Àgídìgbò, nítorí pé dídá sí Àgídìgbò ó ti ṣẹ́tú ọ̀rọ̀ yẹn. Ọkọ àtìyàwó ti padà, wọ́n ti jọ wà lámẹ́ ní UK padà báyìí. Títí ìfi lè pè ní London ni pé UK kẹnu, UK wọ́n ti wá, àmọ́ bí London ni, bí outside ni, bí inside ni. Ọmọ Nàìjíríà, ẹni ọba bá ọmọ pásítọ̀ Ṣèyí Ògúnlànà, ẹ sọ fún wọn pé wọ́n wá parọ́ ńlá mọ́ wọn lágídígbò.
Kí wọ́n gbé body, kí wọ́n mọ̀lẹ́ body mọ́lẹ̀, kí wọ́n yọjú sí wa. Tọ́ àhesọ aláriwo ànídákẹ́ o. Ó dìgbà tá a bá rí fín ìdí kókò kí gbogbo wa tó wá mọ ohun tó ṣe.
Welcome to Agidigbo FM Ibadan YouTube channel. Remember to like, share, and subscribe.